Kó ojúmọ́, a kó ojúmọ́, a kó ojúmọ́ mọ́ àjíire bí ní ọjọ́ Friday. Ire owó, ire ọmọ, ire àlàáfíà, àìkú baálẹ̀ ọ̀rọ̀ kó mọ bá gbogbo wa gbé o. Ẹ̀tọ́ ni mo tó dé láàárọ̀ òní. Nǹkan kan mẹ́ta ni mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí tó gbé mi wá láàárọ̀ lónìí. Mo sì kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo sì kí àgbàlagbà, mo kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pátápátá. A kú àyájọ́ ọdún òmìnira tá a ṣe kọjá lọ ní ìjẹta òde òní. A kí gbogbo wa pátápátá o. A kí omidan náà tí sọkùnrin àtobìnrin, a kí wọn o. Mojúbà àwọn ìyá mi àgbàlagbà, àwọn afijọ́ ẹyẹ tí wọ́n bàtà ẹdẹ, afijọ́ àgbàlagbà tí sòkùtùkùtù mọ́wọ́, ìbá yín o. Ẹjọ́ máa jú mi ṣe, torí pé àdáṣe ní wọn ní ìbọn gbọ́dọ̀ wọn ọmọ ènìyàn. Ẹ jẹ́ kó máa jú mi ṣe o. Káyé máa gbóhùn mi sí rere o. Káyé máa gbóhùn mi sí rere o. Ẹ jẹ́ kó máa jú wa ṣe o. Kí ilẹ̀ Yorùbá pátápátá kó má dàrú, kó má bàjẹ́. Gbogbo kùdìẹ̀kudiẹ tí ń bẹ nílẹ̀ Yorùbá kó lọ bá wa fòpin sí. Ìbò onílé oríta, ìbèsù ọ̀dàrà, abániwọ̀nràn bá àrídá, bẹ́lẹ́kún sunkún, kẹ́lẹ́kún sunkún, láàárọ̀ èhún ṣẹ̀jẹ̀. Ìbà o, ìbèsù, mojúbà o. Mo wá júbà gbogbo àwọn tó nílé ayé náà o. Ìbà yín o, ẹ ṣé o. Ẹ má jẹ́ kílẹ̀ Yorùbá, ẹ má jẹ́ kó dàrú. Gbogbo kùdìẹ̀kudiẹ tí ń bẹ láàrin àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí gbogbo ẹ̀ wá sí òpin. Ẹ dákun, ẹ bá wa so ìfẹ́ pọ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, kí ìfẹ́ wà láàrin gbogbo Yorùbá pátápátá, torí pé ìfẹ́ yìí náà la lè fi ṣe gbogbo ohun tí ń bẹ ńlẹ̀. Láìsí ìfẹ́, ọ̀rọ̀ tí ì rọjú o. Ìfẹ́ la lè fi ṣe. Tí gbogbo wa ò bá ti, tí ò bá ti sí ìfẹ́ tó jingbíri láàrin wa, tá gbogbo tá ń lé nígbà tá a bá yín gbàdo sí ẹ̀yìn agbọ̀n ni o. Ọ̀rọ̀ tí mo kọ́ fẹ́ sọ lórí ọ̀rọ̀ tí ìjọba Ìfẹ́lódùn ní Kwara State ni. Ìlú kan bẹ tí mo rí fọ́nrán rẹ̀ láàárọ̀ yìí. Ìlú náà kò séèyàn kankan ìlú náà mọ́. Ó jẹ́ ìbànújẹ́. Àwọn èèyàn ti sá kúrò. Mo rí DSS àtàwọn kan tí wọ́n gbé kámẹ́rà lọ́wọ́, tí wọ́n wà ń bẹ̀, tí wọ́n ń kí ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Wọn rẹ́ nìkankan dá wọn lóhùn nínú ìlú náà. Àwọn èèyàn ti sá lọ tán ìlú yẹn látàrí wàhálà tó ń ṣẹlẹ̀ ní ìjọba Ìfẹ́lódùn ní Kwara State náà ni o. Ṣẹ́ẹ̀sì rí Ìfẹ́lódùn ní Kwara State ní ẹ ti ní ìṣòro. Àwọn agbọ̀nbì kan náà ń bẹ tí wàhálà wà, àwọn ibì kan bẹ tí ò sí wàhálà. Ẹbí tí ò sí wàhálà, ẹ má sàsùnkúyè o. Ẹ má lọ rò pé bóyá wàhálà ò sí lọ́dọ̀ yín o. Wàhálà ń bẹ gidi gan tó pọ̀ rẹpẹtẹ, tó pọ̀ gan. Ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run, ẹ má sàsùnkúyè, ẹ múra lẹ̀, ẹ má múra lẹ̀. Ó dà pé ó ti ń tó àsìkò tí Yorùbá àti Fúlàní ó gbójú àgàn wo ra wọn báyìí. Ó ti ń tásìkò. Ojú tí mo fi ń wò ó ti ń tásìkò, torí gbọmọgbọmọ wọn ti wá pọ̀ jù báyìí, lemọ́lemọ́ wọn ti pọ̀ jù. Kí ló dé gan-an? Níta ìlérí ṣe nílẹ̀ Yíbò. Máa fi fọ́nrán tilẹ̀ Yíbò yẹn náà hàn yín. Lákọ̀ọ́lé táwọn mú àwọn bandits yìí kọ, wọ́n ní kò easy, ó tight fáwọn láti jẹ́ kí ọba emir wà ní Kwara State, ní ilẹ̀ Ìgbò, ní Igbo land, I mean, kì í ṣe Kwara State o, ní Igbo land. Ẹ jọ̀ọ́, ṣẹ́ẹ̀sì rí wọ́n ní Yorùbá easy, Yorùbá simple, Yorùbá ìbínú. Ṣé lóòótọ́ ni Yorùbá ìbínú? Ẹ̀yin èèyàn mi, ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ dá mi lóhùn lábẹ́ comment section. Ṣé lóòótọ́ ni Yorùbá ò kí ń bínú? Yorùbá àwọn ń bínú, ṣùgbọ́n ọ̀nà tá à ń gbà bínú síra wa ní ọ̀nà tó jẹ́ òdì, ó jẹ́ òdì. Ọ̀nà tá à ń gbà bínú síra wa, Yorùbá máa bínú, ṣùgbọ́n ọ̀nà òdì la máa ń bínú sí. Bí kílùú sílùú ká máa bínú síra wa, ká máa bára wa jà, ká máa para wa. Ogun ló dé táwọn ẹlẹ́yà, ogun ẹlẹ́yàmẹ̀yà ló ti dé, táwọn àjòjì kógun wá sílẹ̀ bàbá wa àti wá fèsì wọn, ó di nira. Ẹ má jẹ́ ká dóde ìjọba kankan mọ́ lórílẹ̀‐èdè yìí. Ẹ má jẹ́ ká dóde ìjọba kankan mọ́ pé ìjọba ń bọ̀. Ẹ wà àtijọ́ tí wàhálà ti ṣẹlẹ̀ ní Òkè Ọdẹ ní Kwara State, nífẹ̀ẹ́ lódùn local government. Ẹ ò gbà tí governor tó yọjú sí wọn. Àná ni governor tó yọjú sí wọn ní tó ṣẹlẹ̀ látijọ́ Monday. Àná Thursday ni governor tó yọjú sí wọn.
Tó bá jẹ́ pé wọ́n pa gbogbo ìlú run náà, bí wọ́n ṣe ní ti yọjú sí wọn nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ má fi tìjọba ṣe o. Wọ́n ń darí wọn ni ohun tí wọ́n máa sọ fún wọn ni wọ́n ó ṣe o. Ẹ sì má fi tọlọ́pàá kankan ṣe lórílẹ̀‐èdè, ẹ sì má fi ti DSS kankan ṣe, ẹ sì má fi ti sójà kankan ṣe. Ẹ̀yin aráàlú, ẹ tó jára yín gbé o, ẹ tó jára yín gbé o, ẹ tó jára yín gbé o. Ṣé ẹ mọ̀ pé n ti ń ṣẹlẹ̀ tí bandits ní ilẹ̀ Haúsá gangan tí ń dà wọ́n láàmú díẹ̀díẹ̀ ńbẹ̀, tí wọ́n máa ń da wọn láàmú, tí wọ́n bá dé ọ̀dọ̀ wa ń bì, tí wọ́n máa sọ pé àwọn ò ṣe mọ́, tí wọ́n mú wọn, tí wọ́n sọ pé àwọn ti yọ̀ǹda o, àwọn fi ra àwọn lẹ́lẹ́ o, àwọn ò ṣe mọ́. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà láti federal wa, wọ́n sọ pé ó da, ẹ fún wọn ní amnesty kán máa lọ. Wọ́n tó lè fẹ́ lómi ìṣẹ́ nínú wọn. Ǹjẹ́ táwa Yorùbá bá bẹ̀rẹ̀ wàhálà tiwa pẹ̀lú àwọn Fúlàní, ǹjẹ́ ṣé yóò rí bẹ́ẹ̀? Ṣé wọ́n ní pé kán máa wá kó wa nínú ilé, kán máa wá gbé wa lẹ́yọ kọ̀ọ̀kan, kán máa arrest àwọn èèyàn? Ṣùgbọ́n mo mọ̀ pé àsìkò rẹ̀ ń bọ̀. Ìgbà náà níjọba náà mọ̀ pé kò sí ìtagbára tí ń bẹnu ayé ò ká agbára tí ń bẹnu ayé ká agbára ìjọba. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn máa sọ pé oògùn ràn ìjọba, oògùn ràn ìjọba o. Ẹ máa ẹ tú dànù, oògùn ràn ìjọba. Tó bá dójú ẹ̀ tán, àwọn tí wọ́n níṣẹ́ náà lọ́wọ́ wọn mọ̀ kó jáde. Ṣùgbọ́n ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ẹ̀yin àgbàlagbà tí ń bẹ́nu ilé, tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wá, ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, à ń fi àsìkò yìí rọ̀ yín ni. Ẹ máa sí iṣẹ́ ilé fáwọn èèyàn. Ẹ jẹ́ káwọn èèyàn máa ní iṣẹ́ yìí lọ́wọ́. Irú iṣẹ́ kékeré kan bẹ lọ́wọ́ tàwa báyìí tẹ́ pé táwa náà wò pé a lè fáwọn èèyàn, káwọn èèyàn náà jàǹfààní ẹ̀, kẹ́líbọ̀dì náà lọ ṣe free ni. Ìyẹn náà ló fi lẹ̀ fáwa náà, táwọn èèyàn náà gbà free lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́. Ṣùgbọ́n tó kàn wá ń bẹ̀ ni pé tá a bá fi iṣẹ́ ilẹ̀, ìwọ tó o bá ti lè lọ ṣe tó fẹ́ máa lò lọ́nà tí ò da, lọ́nà láti máa fi gbẹ̀mí ọmọ Yorùbá ẹgbẹ́ rẹ, lọ́nà láti máa fi jalè, báyìí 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 ní ó máa rí fún ọ. Pẹ̀lú pé láàmú fi lélẹ̀, tá a máa ti ń fi lẹ̀. Ìwé ní lágbọ́n ti Kwara State nìyẹn. Ẹ lọ sọ oògùn ọgbọ́n tó dáa, àwọn afọ́bọn oríṣiríṣi, ẹ lọ sí ọ̀wọ̀ mọ́ lù yín rùn mọ́ yín rùn kíní kankan, ẹ lọ sí àwọn oògùn náà, oògùn jagun ni. Ẹ lọ sí bàǹtẹ́ gidi, bàǹtẹ́ mọ́ fojú kàn, ẹ lọ sí tó pé tẹ bá ti hópin rẹ̀ báyìí, lẹ́nu bá ti fojú rí báyìí, ojú rẹ̀ ó mọ̀ fọ́ ni. Ń bẹ́ o, àwọn èèyàn ní lọ́nlẹ̀ Yorùbá o, tó sì wà dọ́lọ́ọ̀sẹ̀ tí ó sì lè parẹ́, torí wọ́n ti ń fi àwọn kankan gba ìṣe lẹ́sẹ̀ culture Yorùbá culture. Wọ́n ti fi àwọn kankan, torí culture Yorùbá ó pàtẹ́ mọ́ spiritual náà ni, ó pàtẹ́ mọ́ ká ṣe nǹkan, ká ṣe oògùn, ká bọ nǹkan, ká ṣe nǹkan ní culture Yorùbá. Àwọn èèyàn ti wá fi nǹkan míì gbà lọ́wọ́ wa. Ẹ dákun ẹ̀yin èèyàn, ìwọ tí wọ́n bá sọ, tí wọ́n bá wàásù fún tán, ṣe nǹkan fún, tó wá gbé oògùn tó fẹ́ lọ mọ́ dànù, mọ́ dànù o. Ẹ lè kàn sáwà wá, ó gbà lọ́wọ́ yín tẹ́yìn ò bá nídìí ẹ̀ mọ́. Mo mọ̀ pé tó bá di ijọ́ tí ó wúlò, ẹ padà máa wá wa kiri ni pé níta gbé fún ìjọ kìíní àná, àwọn náà mọ̀ nídìí ẹ̀ nígbà tó gun bá dé. Èèyàn lágbọ̀n bẹ̀ yẹn, ká múra lẹ̀ dògùn Fúlàní, dògùn Haúsá, dògùn Yíbò gan, torí pé kò sí ìkankan nu wọn tí ò ní kọjú ìjà sí Yorùbá tó bá yá. Fúlàní ló ti bẹ̀rẹ̀ tiẹ̀ wọn. Fúlàní àtàwùsá báyìí lẹ́sìn ìyẹn wọn ìyá ni wọn, wọn ó padà fẹ́ ṣe Yorùbá ni tó bá yá. Bọ̀káwá Yorùbá ní wọn múra lẹ́ẹ̀dógún pẹ̀lú wọn, ká múra lẹ́ẹ̀dẹ̀ wọn. Ẹ dákun gbẹ̀yìn tẹ́ bá ń gbọ́ mi, tẹ́ bá ń gbọ́ mi nínú ilé, tẹ́ ń wò mí, ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Àwọn táwọn ṣe ń sọ náà lóò ní wá wa ní wá ní fi wá ṣàwátì o. A mọ̀ rí yín bẹ́ẹ̀ mọ̀ bá, a mọ̀ rí yín bá o, ẹ sì mọ̀ rí wa gbọ́ láṣẹ Elédùà. Ní ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba tí mò ń sọ̀rọ̀ bá nílẹ̀ Yorùbá, nílẹ̀ kóòtù òjire, mo wá rí fọ́nrán kan lánàá. Mo rí i pé àwọn ọba ti pọ̀, wọ́n ti gádàjọ lórí ọ̀rọ̀ ọba Olúwo àti Ọọ̀ni of Ifẹ̀. Wọ́n láwọn fún ọba Olúwo ní 21 days, 21 days, ọjọ́ 21 làwọn fún un pé kó fi kọ̀wé sí IG ẹgbẹ́ tó kun ìyẹn ní. Ẹlẹ́ẹ̀kejì, kó sì ṣe kó ṣe ìgbésẹ̀ kóòtù láti gbé Ọọ̀ni of Ifẹ̀ lọ kóòtù. Tí ó bá ti ṣe yẹn, àwọn lọ́balọ́ba ti ready láti bàjà. Ṣẹ̀pá sọ̀rọ̀ kan pé tí wàhálà yẹn bá ti pọ̀ jù náà, ó dà pé ẹ̀tẹ́ ní padà bá ń bẹ̀. Bàbá Olúwo, ẹ ṣe jẹ́jẹ́, ẹ ṣe mẹ̀dọ̀. Wọ́n ṣe ń gé yín lọ́wọ́ lẹ́tọ́ ń bọ̀rù kà mí. Wọ́n ń gé yín lọ́wọ́ kan, ẹ̀ ń bọ̀rù kà mí.
Ìkẹlẹ̀ sọ lọ tí ò ti ju bíjọ́ mẹ́rin, mẹ́ta sí mẹ́rin lọ, lórí pé ẹ̀yin lọ́ba aládélẹ̀ Yorùbá, ẹ̀wò bẹ́ẹ̀ ṣe múra, ẹ̀wọ̀ sọkọ́tọ̀, ọ̀ní múra bí olóòṣà. Èyún àwọn èèyàn sọ̀rọ̀ lórí ẹ̀, èmi náà sọ̀rọ̀ lórí ẹ̀. Ìyẹn ò tí ì tán lẹ̀ rabaraba, ìyẹn ò tí ì tán lẹ̀. Ẹ̀ tó ti mú mi wá pé ìyàwó kan kíní kan wọ́n ṣe kíní kan, mi ì ṣe fẹ́ máa sọ àwọn ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n ẹ dákun, ẹ̀yin ọba, ẹ pera yín ṣàkíyèsí, ẹ pera yín bá sọ̀rọ̀. Tí ẹ̀yin ọba bá ń ṣe báyìí láàrin ara yín, kí lẹ fẹ́ káwa tẹ́ ẹ jẹ́ ọba lé lórí tẹ́ ẹ ń darí láàrin ìlú, kí lẹ fẹ́ ká máa ṣe o? Ǹjẹ́ sáwa gan sáwa dunnú síra wa láàrin ìlú bí? Ẹ̀yin ọba, ẹ jẹ́ kí ìrẹ́pọ̀ wà. Tí ìrẹ́pọ̀ bá ti wà, wàhálà tí ń bọ̀ yìí àti fèsì rẹ̀ ò ní ní Yorùbá lára. Tí mo ṣe ń sọ yìí, ó yé mi o, ó yé mi o, torí àwa ti witness orígun orí ní Kaduna, ní North, àti mọ bó ṣe rí o. Ọmọ Haúsá tẹ̀ ń bá ṣe, tẹ̀ jí tó jẹ́ yẹn, tẹ̀ ń bá ṣe, tí ń jẹ́ ńlé yín, tí ń ṣe ńlé yín, tí ń ṣe gbogbo nǹkan pẹ̀lú yín, tẹ̀ ń múra yín lọ́rẹ̀ẹ́, tightly friend. Tógun bá dé, òun ni ó mọ ju ibi tẹ́ bá sápamọ́ sí inú ilé yín o. Gbogbo bẹ́ẹ̀ mi yóò ṣe bọ́ ní mọ̀ wá bẹ́ẹ̀ náà lórí o. Ká sọ pé ẹ̀yàmẹ̀yà nìyẹn, ṣùgbọ́n ilẹ̀ Yorùbá, ṣé ìgbà tí ìlú kan àti ìlú kan bá ń jà, tógun wá dé, tógun generally dé, ìjẹ́ èrò pé ìlú méjèèjì wọn ní mọ gbẹ̀yìn látẹ̀yìn máa pa ọmọ ara wọn, ká máa lo opportunity ogun yẹn láti máa fi para wọn látẹ̀yìn? Ọ̀rọ̀ mi lọ sọ́dọ̀ Ìfọ̀n Òròlú, Ìfọ̀n àti Ìlòbù. Ẹ jọ̀ọ́, ẹ parí aáwọ̀ tí máa ń bẹ láàrin ara yín kó tó di pé aáwọ̀ ńlá tí ń bọ̀ ó dé, torí àwa ò fẹ́ ìtàjẹ̀ sílẹ̀ ara wa mọ́ nílẹ̀ kóòtù òjìrè. Àfẹ́ ẹ dákun, ẹ parí ẹ̀, ẹ jẹ́ kó tán síbẹ̀ bó ṣe tán ìtílẹ̀ tí gbogbo ẹ̀rọ lẹ̀, ẹ jẹ́ kó lọ bẹ́ẹ̀, kó dohun gbàgbé, káǹfààní ó lè wà fún wa láti fèsì Fúlàní, torí ẹ̀yin náà súnmọ́ bí tí wọ́n wà lérí àgbègbè bẹ̀ yẹn náà o, torí ẹ̀yin náà súnmọ́ bẹ̀, gbogbo bẹ̀ yẹn já méjì gbò já mọ́ òkò, gbogbo bẹ̀ yẹn sì làwọn people yìí ti gather tán ti wà, wọ́n ti capture gbogbo ilẹ̀ Yorùbá generally. Kankan fún wọn láàyè pé yá, wọ́n ń retí alarm kó blow kán bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú wa ni o. Ẹ mọ́ sàsùn píye o. Ẹ dákun, ẹ parí àwọ̀ tí máa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mo sì fẹ́ sọ̀rọ̀ lórí ìlú Ọ̀fà, Ọ̀fà Kwara àti Ẹ̀rìnlé. Ìjà tí ń bẹ láàrin tẹ̀yin náà, ìjà tí máa ń le ni. Ẹ dákun, ẹ̀yin náà ẹ bára yín sọ̀rọ̀ lágbọ̀n bẹ̀ yẹn, ẹ parí ẹ̀, ẹ jẹ́ kó tán síbẹ̀ bó ṣe tán yìí, ẹ jẹ́ kó tán síbẹ̀ pátápátá, ká lè ráàyè fèsì àwọn ọlọ́tẹ̀ tó fẹ́ balẹ̀ Yorùbá jẹ́, tó fẹ́ kógun wọlé Yorùbá, ká lè ráàyè fèsì wọn. Ẹ dákun, because ọ̀rọ̀ ogun là ń sọ o, ní sì ń bọ̀ náà ni o, torí àpẹẹrẹ àmì tó ní kìmí ni là ń rí báyìí. Àmì tó ní kìmí là ń rí o, òun là ń rí báyìí. Ẹ dákun, ẹ̀yin ọba alágbọ̀nbẹ̀ yẹn, ẹ dákun, ẹ tètè bá wa ṣètò bí ìrẹ́pọ̀ ó ṣe wà láàrin ẹ̀yin ọlọ́balọ́ba ilẹ̀ Yorùbá nílẹ̀ kóòtù òjire, tí gbogbo wàhálà tí ń bọ̀ pẹ̀lú ní Fúlàní òṣè Fúlàní òṣà Haúsá òṣà Haúsá yìí, tí ò fi ní borí wa o, tí ò fi ní borí wa. Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ ṣàtúnṣe láàrin yẹn. Ẹ̀yin bàbá ìyẹn lọ́balọ́ba, ẹ má dòde ìjọba kankan o. Kò sí nǹkan kan tí wọ́n fẹ́ ṣe o. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ lákínlàlú lọ́sùn State, ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ lákínlàlú táwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n bẹ̀rẹ̀ sí para wọn pẹ̀lú aráàlú. Ẹ̀yin náà wo àwọn èèyàn bí wọ́n ṣe para wọn lọ níbẹ̀ yẹn náà, tí wọ́n tó ń ké, tó fi di pé wọ́n wá ń ké wọn, àwọn aráàlú yẹn ò lè dúró lọ́sùn wọn, wọ́n ké lọ Ọ̀yọ́ State ní Ìbàdàn lọ́dọ̀ Oríyọmí Hamzat láti lọ pariwo pé ẹ dákun, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ tètè wá nǹkan ṣe sí o. Ẹ̀yin aráàlú lèmi fẹ́ bẹ́ẹ̀ o. Àwa ara wa là ń para wa wọn o. Àwa ni ká mọ nǹkan tá à ń ṣe o. Ìjọba lè mọ́ tètè rí ti yín rò o. Ẹ mọ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, ẹ má para yín o. Agbára tẹ́ ẹ ní tẹ́ fi ń para yín, ìdá fi fèsì Fúlàní ni o. Ẹ má fi fèsì ara yín mọ́ láàrin ìlú. Ẹ̀yin aráàlú, kí ló dé ganan tẹ́ mọ tẹ́ believe pé ó wà nílẹ̀, wà nílẹ̀, tẹ́ mọ fi dẹ́ halẹ̀ mọ́ra yín? Ẹ tó bá wà nílẹ̀, já fi halẹ̀ mọ́ Fúlàní, kájọ fi fèsì Fúlàní. Olóyè Sunday Igboho, àsìkò ti tó, àsìkò ti tó. Lótìtọ́, Wọ́n fáwọn Haúsá olórí burúkú yìí ní amnesty kí wọ́n máa kí wọ́n máa lọ nírọ̀wọ́rọ̀sẹ̀, wọ́n fún wọn. Ẹ wo ibi tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ lọ, àbọ̀ olóyè Sunday Igboho, ẹ̀gbọ́n wa Sunday olóyè Igboho, ọ̀rọ̀ ti kọjá bẹ́ẹ̀, torí ẹni tó mú yín, ẹni tó mú yín, àwa Yorùbá, Yorùbá náà ló mú yín, kì í ṣe Buhari, Yorùbá ló mú yín. Ẹ má gbàgbé, mo ti sọ̀rọ̀ kan, mo ní níjọ́ tí rally, níjọ́ tá a lọ rally lẹ́kìtì, lóòótọ́ ẹlẹ́mọ̀rì náà rí àwa yìí dáadáa níbẹ̀, ṣùgbọ́n àwa náà wà lára àwọn tó support nígbà náà pé ajá wọ́n fẹ́ ṣe rally lẹ́kìtì, a lọ, wọ́n fẹ́ ṣe lóńdó, a lọ, a ṣe káàkiri, a ṣe tọ̀sùn, a ṣe tọ̀yọ́, ó wá kú ká lọ Lagos State. Tẹ́ bá gbàgbé, ó kọ̀la ni wàhálà yìí ṣẹlẹ̀, ní wàhálà yìí ṣẹlẹ̀, ní tó ṣẹlẹ̀ nígbà náà ṣẹlẹ̀ sí yín, ó kọ̀la. Ẹ wá mọ̀ pé ìmọ̀ sí Yorùbá ni o, ìmọ̀ sí Yorùbá ni o. Ẹ má jẹ́ ká mú yín sọ́wọ́, ẹ má tọrọ freedom lọ́wọ́ ẹni tí ó tún mú yín sọ́wọ́. Ìmọ̀ràn lásán ni mo fún yín láàrin o. Ẹ má tọrọ freedom lọ́wọ́ ẹni tí ó mú yín sọ́wọ́. Lóòótọ́ ọmọ wa ni ẹni tó wà ń bẹ, ṣùgbọ́n iṣẹ́ náà tí wọ́n ń ṣe, àwọn Fúlàní, àwọn nẹ́bìlì pa àwọn làwọn lórílẹ̀‐èdè yìí ni làwọn náà fi ń pé gbàjarè pé kán jẹ́ ká máa lọ, kí kálukú lọ ń lọ rẹ̀. Kì í kú sàwa tá à ń pariwo pé ẹja pín, kì í sàwa la fẹ́ sàárẹ̀, kì í sàwa la fẹ́ ṣe nǹkan kan. A kàn ń ké torí àwọn àrọ́mọdọ́mọ wa ní tí ń bọ̀ lẹ́yìn, káwọn náà mọ̀mọ́ bánu wàhálà tí ń bẹ ńlẹ̀ yìí. A ṣe 65 years lórílẹ̀‐èdè Nàìjíríà, pínpín òpin nǹkan kan ò ṣẹlẹ̀, kò sí ẹ̀kọ́ ọ̀fẹ́, kò sí kinní kan. Ẹ dákun, kí wàá ní tá à ń celebrate sí? Kí ni tá à ń yọ̀ ọ́ sí? Kí ni tá à ń yọ̀ ọ́ sí? Tàbá wa kí n ká lọ ń lu bàbá rẹ̀ tí ń kálukú dádú wọn lórílẹ̀‐èdè tóbi ju ẹnìkan lọ láti máa darí. Why táwa lè pín kí kálukú kó dúró sílùú bàbá rẹ̀? Ilẹ̀ Yorùbá, ojú òkàrà wa mú àmọ́ bá ṣe máa ṣètò ara wa. Ẹgbẹ́ Yorùbá ó gọ̀, Yorùbá sì ló sokùn country yìí, ló so mú o, tí ò jẹ́ kó tí ì pín. Yorùbá ni o, àwa Yorùbá ni o, torí olè olè nǹkan tá a fẹ́ jí lókè, torí ọrọ̀ ajé, epo, nǹkan kan tá a fẹ́ jí, owó tá a fẹ́ kó jẹ ní o. Ẹni tí ò bá mọ̀ lónìí, ẹ lọ gba ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Amẹ́ríkà ò ní owó tó Nàìjíríà ní the whole world. Kò sí country tó ní owó Nàìjíríà. Pẹ̀lú analysis tẹ́mi ṣe lórí ẹ̀, kò sí country tó lówó Nàìjíríà. Nàìjíríà ní owó ní the whole world, kò sí country tó ní owó tó wà. Ẹ wá wo àwa tá a ní gbogbo nǹkan pátápátá, country mi ò ní tá a ní. Àwa tá a wá ní gbogbo nǹkan pátápátá, àwa làwa ń suffer. Wọ́n wà ní àti pọ̀ jù ní sáàpọ̀ tó Amẹ́ríkà ni, sáàpọ̀ tó Amẹ́ríkà ni, sáàpọ̀ tó China ni. Mélòó ni wá? Àpọ̀ tó China, àpọ̀ tó Amẹ́ríkà, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ oríṣiríṣi country bẹ́ẹ̀ yẹn lọ. Kí wàá ló dé? Àwọn sì ń rí tí wọ́n ṣe. Kí ló dé tí Nàìjíríà ò rí i ṣe? Ìlà fi ń pariwo, ẹ fún wa lómìnira ilẹ̀ Yorùbá, kí n kálukú ó mọ̀ lọ́lọ́ rẹ̀. Ó tó gẹ́ àṣẹ mọ́. Ẹ tó wá ń dẹ wọ́n sí wa kán máa pa wá lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀yin tẹ́ ẹ wà ń bẹ̀, tí ò bá sí mímọ̀ sí yín ń bẹ, kí ló mú yín mọ́ lè finish wọn nínú igbó tán wà? Kí ló mú yín mọ́ lè finish wọn nínú igbó tó wà? Kò take Nàìjíríà sójà, Nàìjíríà army tó máa fún wọn l'order, wọ́n fún wọn, give wọn l'order ní problem tá a ní. Tó bá fún àwọn sójà ní order lẹ́ni pé ó yá, ẹ pa gbogbo wọn rẹ́ ní gbogbo ibi tó máa wà, kò take wọn 2 hours tí wọ́n fi finish wọn. Ṣé wọ́n mọ̀ ní? Ṣùgbọ́n àwọn people yìí náà ló wà lábẹ́ wọn, àwọn náà ní ń control àwọn. Ṣé wọ́n ṣe ń fún wọn lóúnjẹ? Ṣé bí wọ́n ń lo fóònù tẹ́ fi ń pè, bí fóònù náà fi ń kọ̀? Ẹ̀yin ọlọ́pàá, ẹ̀wà àwọn halẹ̀ márààlú lásán. Ẹ mọ̀ sọ pé ẹ̀ conversation àwọn méjèèjì ló last, ń wàá gbé ẹnìkan torí pé wọ́n ń wá ẹnìkan, bóyá ẹni tó ń kú, wọ́n wá ní wọ́n rí mọ́, wọ́n wá ní ẹni tí conversation rẹ̀ tó ṣe, àwọn ti gbé. Ọlọ́pàá, ẹ̀ dẹ̀ mọ̀ títọ́, ẹ mọ̀ òdodo, ṣùgbọ́n ẹ̀ ní sọ. Ẹ wà lẹ́ lọ MTN office, voice tán ká kìíní tán record, ẹni tó kọ́ rẹ̀ last rè. Àwọn yẹn sẹ́yìn mẹ́ni tí ń kọ́ wọn sẹ́yìn ṣe lọ mú voice wọn lẹ́ MTN office, ní Glo office, ní Airtel office, ní gbogbo line network office tí ń bẹ Nàìjíríà. Ṣe ẹ lọ, ẹ lè lọ mú voice wọn, ẹ lè mú wọn, kẹ́ track wọn, kẹ́ get wọn. Ẹ ṣe ń track èèyàn láàrin ìlú pé òun ló bá ẹni yìí sọ̀rọ̀ last tí wọ́n fi rẹ́ni yìí mọ́ tẹ́ fi ń wá? Kí ló dé tẹ́ ẹ track àwọn yẹn náà? Àmọ́ sí pé ẹ lè track wọn ní torí pé wọ́n fún yín l'order. Ẹ má ní aráàlú lára mọ́, ẹ má ní aráàlú lára mọ́.
Ẹ jọ̀ọ́, ẹ má nu aráàlú lára mọ́, tó aráàlú ó padà sígun sí yín o. Àwọn èèyàn ń kùn lábẹ́lẹ̀, àwọn tá ń rìn kiri láàrí bó ṣe ń rí, àwọn èèyàn ń pariwo lábẹ́lẹ̀ gan. Ẹ sì mọ̀ jẹ́ kó jẹ́ pé àwa ara wa láti mọ̀ fi nǹkan ṣera wa. Ẹ̀já wa bá ṣe fèsì àwọn Fúlàní tí wọ́n fi ní gbalẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́. Kò síbi tí wọ́n sí o, kò sílùú tí wọ́n sí o, kò sílùú tí wọ́n sí o. Gbogbo olùwàtà náà wà, ṣùgbọ́n ìlú bàbá tèmi, àwọn ti lé wọn kó nù gbó tẹ́ ń gbé. Ẹ mọ̀ bọ̀ láàrin ìlú kárìnà rí yín. Tí ẹ bá ṣe gbàlejò tí ó bá wá, àmọ́ ibi tí ó gbà wọlé. Ó jẹ́ kó easy lọ́dọ̀ tiwa pé tó bá ṣẹlẹ̀ sáwọn tó wà nulẹ̀ wa, tó wà pẹ̀lú wa nulẹ̀ ni, à ráṣù wọn pátápátá tí wọ́n ní mí. Kí kálukú náà ó ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lu wọn. Ẹ lu ọ̀nà wo wọ́n ti bọ̀m̀báàdì gbogbo ọ̀nà wo lọ láti Oníbú Ẹja lọ́yìn Òṣogbo nídùú Ọ̀ṣun, láti ibẹ̀ yẹn gbogbo ibẹ̀ yẹn lọ sí Jìgbò, gbogbo ẹsẹ̀ títì yẹn, mọ́tò ò gbúdọ̀ rìn lóru ńbẹ̀, mọ́tò ò gbúdọ̀ bàjẹ́ síbẹ̀. Problem máa wà sáà ni, bí kan jiyàn gbénu mọ́tò yẹn, bí kan pààyàn, bí kan rob àwọn èèyàn. Gbogbo àwọn tó ń ṣe rob, àwọn tó ń complain ọ̀rọ̀ Fúlàní, àwọn Fúlàní ni, àwọn Fúlàní ni, àwọn Fúlàní ni. Ẹ wo wọn máa ń celebrate, àwọn Fúlàní celebrate ní jọ́ta October 1st, October 1st tá à ń sọ òmìnira, wọ́n celebrate, wọn kó bọ̀ lọ, wọ́n ń ṣayẹyẹ. Ẹ wo mọ́tò ṣe fi trailer tó load àwọn èèyàn wọlé sí Kwara State again lọ́wọ́lọ́wọ́ tí nǹkan ṣẹlẹ̀, wọ́n tó load àwọn èrò ní fi trailer kó wá láti north again láti wá tó ń bẹ̀rẹ̀ wàhálà, another wàhálà míì. Tó yẹ kó rí bẹ́ẹ̀? Ìjọba ẹ̀ sì ń rí wọn, ẹ̀ ń wò wọ́n ran, ẹ̀ ń wò wọ́n ran, ẹ̀ sì rí. Àmọ́ pé ẹ̀ lọ́rọ̀ tẹ́ sọ o, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe o. Ẹ̀ lè gbìjà wàràlú, àwọn náà lè mọ̀ gbìjà o, ṣùgbọ́n àwọn aráàlú gangan fúnra wa gbìjà ara wa bí tá a bá dé. Ẹ̀yìn ẹ̀ mọ́ sùn o, ẹ mọ́ sùn àsùnpìyè, ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́run, ẹ mọ́ sùn àsùnpìyè ńlẹ̀ Yorùbá mọ́ o. Ẹ kó jáde, gbogbo tó bá wà nílẹ̀, ẹ kó jáde. Iṣẹ́ kékeré kan ni fún káwọn èèyàn lọ gbìyànjú rẹ̀ wò, ẹ ṣe. Ṣùgbọ́n ẹni tó bá ṣiṣẹ́ tí máa lọ fi ṣe aburú, tí ń lọ fi jalè, ǹjọ́ tó bá ti ní ìpinnu pé o lè nílò fi kíní ìjà, ǹjọ́ náà náà ni oògùn náà ò ní ṣiṣẹ́ lára rẹ̀ mọ́. Lágbára àṣẹ bàbá mi Elédùà, kò ní ṣiṣẹ́ lára rẹ̀ mọ́. Ǹjọ́ náà lọ́wọ́ bá, ǹjọ́ náà náà ni wọ́n pa. Ẹ lọ wá àrígiṣẹ́gi, àrígiṣẹ́gi ẹnìkan fẹ́ yọkan ní o, kò ṣeé pín lò. Àrígiṣẹ́gi tó bá wà nù rẹ̀, tí àrígiṣẹ́gi yẹn wà nù rẹ̀ tó mí kulukulu, ẹ wá mú un. Tó bá ṣe ọkùnrin ni, ẹ mú atare 9, ẹ kó sínú ẹ̀. Tó bá ṣe obìnrin ni, ẹ mú atare 7, ẹ kó sínú ẹ̀. Ẹ wá jó bẹ́ẹ̀. Tẹ́ bá jó tán, ẹ wá fi sín gbẹ́rẹ́. Ọkùnrin ó sín 9 sí gbáyà rẹ̀ báyìí, 9 sí ẹ̀yìn. Obìnrin ó sín tiẹ̀ náà sí gbáyà, yóò sín sẹ́yìn. Èyí tó bá wá ṣẹ́kù, ẹ fi fọ́ ẹ̀kọ́ mu. Tí èèyàn bá dojú ìbọn kọ yín, nítorí ó para rẹ̀ ni. Tí èèyàn bá dojú ìbọn kọ yín, yóò para rẹ̀ ni. Tí ó bá para rẹ̀, tó bá yin ìbọn, tó bá ní tí Ọlọ́run bá ní kí ìbọn náà dún, nǹkan oníṣẹ́ni tí wọ́n yìnbọn sí o, tí ó sì para rẹ̀, ó gbúdọ̀ délé kan lọ́mọ, wọ́n gbúdọ̀ túfọ̀ fún un pé nǹkan ti ṣe àwọn èèyàn nínú ilé rẹ̀ o, nǹkan ti sọ ọmọ rẹ̀ àbó ṣe bàbá rẹ̀. Kí n tó mọ́ ti bímọ, nǹkan ó ṣe bàbá rẹ̀, yóò ṣe àbúrò rẹ̀, yóò ṣe fámìlì rẹ̀. Ẹ lọ gbìyànjú rẹ̀ wò, ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ jẹ́ kó máa wà nú ara yín, torí àwọn Fúlàní olórí burúkú yìí. Ẹ sì má fi jalè o. Táwa filẹ̀ kì í ṣe pé kẹ́ lọ́ máa fi ṣe aburú o. Gbogbo ẹni tó bá ti gbìyànjú láti fi ṣe aburú fọ́mọlàkejì, Ọlọ́run ó mú, Ọlọ́run ó mú. Ìjọ tó bá ti gbéra pé ó fi ṣaburú, kò ní rí fi ṣe, tọ́lọ́run ó ti mú, tọ́wá yóò ti tẹ̀, tọ́wá yóò ti tẹ̀, tọ́wọ́ àwọn onílẹ̀ tí ó ti tẹ̀, tí wọ́n padà lẹ́yìn ogun náà ti máa ń bẹ lára rẹ̀. Ẹ jọ, kò jù báyìí lọ. Ẹ dákun, ẹ máa bá mi like ètò mi, ẹ sì máa bá mi share rẹ̀, ẹ máa bá mi wò ó lórí YouTube, lórí YouTube Yorùbá Ẹ Jí Ẹ Má Sùn. Ẹ bá mi share, kẹ́ comment, kẹ́ dẹ̀ bá mi subscribe sórí ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, kẹ́ lè máa rí wa gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sórí. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run. Ẹ̀yin èèyàn mi nílẹ̀ Yorùbá, mo kí yín o. Àní fira wa ṣàwátì o. Gbogbo nǹkan tá à ń lé ní ti dáadáa ní ti orílẹ̀-èdè Yorùbá, Ọlọ́run jẹ́ kó tẹ̀ wá lọ́wọ́ ní rọrùn. Kò ní bógun dé lágbára àṣẹ Èdùà, kò ní bógun dé o. Ẹ ṣé o.